Ọba kọ́ àti baálẹ̀ tó ń pèrè ẹ̀ lọ́ba àtàwọn aláìlójútì olè. Àwọn olòṣì ọ̀bàyéjẹ́. Ọ̀bàyéjẹ́ àwọn tó jẹ́ yí pé wọn ò lójútì. Ọjọ́ tó ń pín ojútì wọn ò sí lé. They lack integrity. They don't even know what it, they are not even near to it. The word inter. Ká má ṣe wà ní gírítì orí ẹ̀. Àwọn olòṣì. Wọ́n kó ṣéènì ajá sọ́rùn, wọ́n á pè yẹn nílẹ̀kẹ̀. Wọ́n wá máa ṣorí burúkú àwọn ọmọ ọmọ wọn, wọ́n máa bá àwọn ọmọ ọmọ wọn sùn kiri. Yet ẹ kó lórí ìjọ sáàfin. Tẹ fi wọ́n tó lé. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí. And that is what nǹkan tó máa ń ṣe wọ́n nìyẹn. Tẹ́ ẹ bá tún ṣe yẹn, if you are not going to ṣe, ẹ tún kọjá lọ club àwọn olórí burúkú. Wọ́n ṣe ń rí yín club lọ rí yín nílé ẹjọ́. And with that, ẹ tí ì mọ̀, you are not still start satisfied until ìgbà tẹ́ fi okó yín tẹ́ fi kan èṣù. Now you are in it. You are in it. Olórí burúkú ẹ, if you are bold enough, you should come out. Gucci wèrè. Ọmọ kékeré ààrẹ àtọ́yìn ọmọjọ́ orí ẹ ò jù mí lọ. You are not older than I am. Olórí burúkú. Àwọn tó jẹ́ pé wọ́n fún ní baálẹ̀ on a compassionate ground ló fi fún wèrè ní baálẹ̀. Tó wá sọ̀rọ̀ ẹ̀ di nuisance sígboro. Àwọn ọmọ lẹ́yìn lẹ́yìn jaga. Àwọn olòṣì ọ̀bàyéjẹ́ amúgbó. Tó bá ti fa nǹkan sórí báyìí, kò síbi tí wọn ò lè tí nǹkan wọn bọ̀. There is no way they cannot put all this their Moses rod. There is no way they cannot put it. Because if this nuisance had not done that with that Ashana, useless girl, we would not be where we are today. There won't be need for covering of their paternity of that little boy. Talk less of, I mean, taking Mohbad's life. Tẹ́lẹ̀ ìtẹ́ ṣíjú mọ̀kẹ́ máa ní kó gbá káǹtì sílẹ̀ kí wẹ̀rẹ̀ máa kọ́ máa sanwó sí i. Eégún jẹ eégún ṣiṣẹ́ eégún nẹgba wèrè ń gbowó. Àwọn òṣì olórí burúkú ìrankíran. I couldn't wait for my break time. Mo ní wò ó break time mi máa fi èpè pa yín ni. We're not going to keep quiet any longer. Ẹ má dárúkọ mi, má dárúkọ. Who are you? Kọ́ má dárúkọ ẹ. If you don't want your name to be mentioned, you will not commit that kind of atrocities. You won't commit such an atrocity. Wọ́n wá kó lọ àwọn olùsí wá from association of apọkọjáyé. Wọ́n wá ṣe sọ women supporting women, àwọn olórí burúkú gbogbo. Èpè ni mo fi ń pa wọ́n lórí Facebook. Tí n bá sọ̀rọ̀, if you comment under, káàrà sọ pa ẹ́ tọmọtọmọ ni. Àrá kó gbé ẹ kílẹ̀ lanu kó gbé ẹ mì tọmọtọmọ. I said, is it not blood that is running in this man's vein? Nobody deserves to take anybody's life. Lẹ́yìn chicken àti ògúnfe kò yẹ kó gbẹ̀jẹ̀. You don't deserve to take any life. Nobody has the right to take anybody's life. Àwọn olóṣì aláìlójútì. Ṣé bẹ́ẹ̀ jẹ́ ti ṣe tó ṣe, why don't you come out if you are bold enough? Àwọn olórí burúkú. Shame unto you guys. Shame unto you. Saheed, shame. Shame unto you. Bí pé wọ́n nìkan ló wà ní ló wà lájà, ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀? Ìwọ nìkan ló wà ń bẹ̀ bí ìwọ nìkan ni Tinubu ṣoore fún rí? Ìwọ nìkan ló ṣoore fún rí? Are you the only one that he tutored or mentored? Olórí burúkú olòṣì. Wọ́n máa bá kò sẹ́ni tó lè. Báwo lọmọ ṣe ń kú tí wèrè ìyàwó ti sáré lọ gba lọ́ọ̀yà? Kí ni ìjọ kan tí lọ́ọ̀yà nù? Bàbá tí tó yẹ kó ti kú kú àkú, tó yẹ kó ti kú dànù, tó yẹ kó ti fi ṣí kó ti waste dànù.
Together, wọ́n wá form association lórí ọmọ 26 years. Wọ́n wá humiliate bàbá ẹ̀. Kò ní dára fún gbogbo yín. Ẹ ó máa pọ̀, ẹ máa pọ̀. Una go carry plenty people. Ẹ máa wo ẹni tí ẹ máa gbé máa pọ̀. We will continue to sing it into your ears. Àní drum ẹ̀, à máa sing ẹ̀ ni. National anthem la máa fi ṣe. Ẹlẹ́gùṣì, national anthem la máa fi ṣe. Kó bá wù ẹ́, lọ recoup sí, tún lọ talẹ̀ sí wá. O ṣáà tí ló máa talẹ̀ ni. Lọ continue kó ta gbogbo ẹ̀, kó talẹ̀ òkú pàápàá, kó ta graveyard mọ́. Eléyìí a máa gba justice, a máa fomi ṣàn yín lọ́wọ́ whether you like it or not. Kí ló dé? Kí ló dé tó lè ṣé Tinubu ló lọ ọmọ ni àbí ẹ̀wọ̀n wá ní tí gbogbo ẹ̀ lè tó tẹ́lẹ̀? Ẹ wọ́n máa sọ pé bàbá Mohbad ò wá justice, kò wá justice. Á rìn sí bí ọwọ́ yín la bá, ó bọ́ sáwọn ọwọ́ yín la bá, ó bọ́ sí bí ọwọ́ yín la bá. Ẹ wá gag ẹ̀, ẹ gag ẹ̀, ẹ tún kidnap ìyàwó wèrè tó ti lọ. You kidnap his son. Olórí burúkú ògúnfẹ́. What kind of help is this, for goodness sake? In a sane society, you put a woman and her son, you put them in one room and you ọwọ́ fi ẹ́ ṣọ́ wọn pé sẹ́ ibikíbi tó bá rìn sí, tẹ́nìtì bá táwọn people yìí tó bá jáde lásán, you are in trouble. Ògúnfẹ́ kò ní yẹ ẹ́ ní agbára Jésù. Bó o ṣe sọ wípé ìránṣẹ́ èṣù ló máa jẹ́ yẹn, ikú ló máa pa ẹ́. Ikú òjijì. Just like Daddy Ishak said, nobody knows the next second. Abacha never thought pé òun ò ní jí láàárọ̀ ọjọ́ kejì kóun ní kí díyà lọ. But Ọlọ́run tó tóbi, the mighty man in battle, ó gba ẹ̀mí Abacha kílẹ̀ tó mọ́. Ní agbára Jésù, we serve a living God. That same God is the same yesterday, today and forever. As many who are troubling our souls concerning this justice for Mohbad, ilẹ̀ gbé wọn mì ní. Ilẹ̀ máa gbé yín mì ní. Àwọn ò ní dákẹ́. Àwọn tá a bá lè gbé ẹgbẹ́ wọn. Tó bá yá yín, ẹ̀yin lẹ máa fi wọ́n lẹ̀. Wọ́n ti fi wọ́n kọ yín lé. Samsudeen, wọ́n ti fi kọ́ yín lọ́rùn. Èèrà ò gbọ́dọ̀ rí. Gbogbo àwọn tá a bá lè gbé ẹgbẹ́ wọn. Gbogbo àwọn elébi tẹ́ ẹ kó 2,000 lé lọ́wọ́, 20,000 tẹ́ ẹ há lé lọ́wọ́, 200,000, depending on tẹ́bí bá ṣe pamọ́ sí, tẹ́ ẹ há lé wọn lọ́wọ́. Owó tó máa gbẹ̀mí wọn, owó tó máa fi wo àìsàn, òun lẹ̀yìn kó lé wọn lọ́wọ́ yẹn. I don't know why people, I don't know where the empathy is. How can you just, I mean, the scenario, the incident that happened is so, so, so clear, like a crystal ball. For goodness sake, do forensic. Do full forensic. Tẹ́ bá ti lọ kunbẹ̀ lọ́dà tẹ́, if you have gone to the house, you've painted the house, you've eliminated, you think you have done the worst, you have wiped out all evidences, then your full forensic is there as the last resort. The CCTV of the estate is there. After all, the CCTV in the estate is there. Àwọn olórí burúkú tó bá ti fẹ́ ṣòṣì, tó bá ti fẹ́ ṣèrànù, that is when they begin to wọ́n máa drag feet báyìí ni. Wọ́n máa drag feet, ìyẹn lẹ fi máa mọ̀. That is an indicator. Indicator nìyẹn that that boy does not belong to Mohbad. And it's an indicator that Wunmi and her whoever mentor or whoever, Baba Liam, killed that boy. They did. They killed him. They pay him. They pay Mohbad. All of these things happening together, if you put them together, it is an indicator. It is. It is an indicator that they know that Mohbad was killed by these people. Nobody should come here and tell us, "Anshe baby, we no be baby. Ah." Baby akọ yìí nìkan kọ́ lẹ ní wẹ̀rẹ̀ yìí nìkan kọ́ lẹ ní scrooge lórí.
Òṣì tí Títọ́lá ní ọ̀rẹ́ níyì sọ lórí kíní yẹn, olóṣì owó olóbò pẹ́ẹ́lí, olórí burúkú, olóṣì tí ò mọ ibi táwọn ẹgbẹ́ ẹ gbà. Gbogbo yín ẹ̀ ní sùnre, ẹ máa bẹ̀rẹ̀ sí kúkú ọ̀wọ̀wọ̀ before kí Mohbad kó tó pé September yẹn, kó tó pé September 11, ní agbára Jésù, ọ̀run máa mì yín, ó máa mì yín làkàlàkà, ó máa fi yín làkàlàkà. As many tó bá máa kú ló máa kú nu yín. Ẹ ní sórí rẹ, ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbégbà. Ilẹ̀ tẹ̀ǹtẹ̀ ó máa dojú ìjà kọ yín ni. Omi tẹ̀ ń mu máa gbòdì lára yín ni. Atẹ́gùn tó ń fẹ́ sí yín ó máa gbòdì lára gbogbo yín ni. Látòrí ìjọba, whoever tó wà lọ́ndà canopy ìjọba, gbogbo yín tẹ wà lọ́ndà canopy ìjọba, gbogbo yín pátá tẹ wà lọ́ndà canopy ìjọba, Saheed, wọ́n máa bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹ, wọ́n máa pokùnso gbẹ̀yìn ni. Wọ́n ò ní pokùnso, irọ́ ló pa, ó sì ń ṣe rìhásà ni. Bí àní gba justice sílẹ̀, ẹ lọ tutù ẹ̀ dànù. Bó jẹ́ ẹ máa flush ẹ̀jẹ̀ Liam kúrò, tẹ́ máa tún lọ wá ti ẹlòmíì sára ẹ̀ ni, àmọ́ ẹ máa ṣèkánú eléyìí. Bàbá Mohbad, ẹ ṣáà má jọ kidnap yín, tèyí tó máa gbẹ̀jẹ̀ lára yín. Kò jọ́, kò jọ́ lélẹ́yìí. Ẹ̀yin gan ẹ̀ ní sinmi, ìsinmi àti terminate gbogbo, àti terminate peace yín látẹ̀ní lọ. Gbogbo yín pátá tínú yín dùn yín pé bóyá ẹ ọmọ yẹn kò ní rí justice, gbogbo yín pátá, ilẹ̀ máa fi ó máa lanu, ó máa gbé yín mì lóye ni. Aluta continua, Victoria Asata concerning this movement ní agbára Jésù. Thank you, everybody. Thank you, commenters. Thank you, our panelists, and then our handsome babe.
Next, Mommy Yeti or Mommy Arikadi. Pretty stop. Titi Kush. Auntie Titi. Auntie Titi. Auntie Titi o.
Yes.
Oya, ó kàn yín jó kàn bàtà.
Finally, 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 it's Titi Kushton. Ah, mo fẹ́ busy o.
Oye, move out of that place.
Mo lè fẹ́ busy o. Mo dẹ̀ ní nǹkan mi fẹ́ play but mo fẹ́ busy.
Ẹ jẹ́ play, ẹ play bẹ́ẹ̀ ṣe wà ẹ play.
Okay, I'm coming. Mo ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ ṣe business mi o.
It's a different battle when you're fighting for justice for Baba Mohbad. But what is the fight about? What is the fight about? Is it the identity of his own grandson? Is that the fight? Is it the fact that the police are not doing their job and you people are saying it's WUNMI that killed him? Is that the fight? Is it that the coroner inquest is not going the way you people want it? What is the fight? Because you are not the law and you are not the judge and you are not the investigative people investigating it. So what is the problem? Is it that they're not investigating the matter well? If they're not investigating the matter well, how are you people implementing your own struggle? Have you gotten a private investigator that is working with their own, the government investigator, or you are coming down, you've gotten lawyers that are coming? What is the fight? Because it's not just coming and saying, okay, can you see? They said this, one hand was like this, one leg they bend, do you know this? Do you see? What is... So all these things are just distractions, and a billion and one of that distractions, which I tell Mama Mohbad every time I speak to that woman, it's not going to make me, Iyabo Ojo, Alice Iyabo Ojo, back down. Even the one that we have personal issues, what's her name, my fellow colleague, if she likes, let her come and draw the worst and worst of narratives. We will meet in the court of law, and the law will take its course, because our own fight is different. It has nothing to do with justice for Mohbad.
Kem Kem or whatever she has to say. She's hiding. Let her come out of her hiding place and let's settle our own case. It's different. It's nothing to do with justice of Mohbad. So why are they bringing all these personal issues that they have with me and they're now coming to claim that they are fighting for justice of Mohbad, and all your fight is ending on social media? You're not taking it to the right authority. So what are you? What is the justice? Any justice that you are fighting for that you're not taking it to the right authorities, or you're not following up with what they are doing, it's not justice for Mohbad. I'm sorry to say. And these are the things I tell WUNMI every time. And if they want to say, because I encourage WUNMI to stay strong, I check up on her and check up on her son, I check up on Mama Mohbad. If that's what they term as me supporting WUNMI, then so be it. Anything that has to do with Mohbad, I will support. If Daddy Mohbad called me tomorrow and say, my dear, what is going on with these people and this injustice that they're looking for, da, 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 da. As long as it has to do with the justice, I will support him. Any day, anytime, I'll pick his call. Any day, anytime, I'll speak to him. Because I don't have any issues with him. But I will not join anybody to fight any battle. No, not to fight any family battle. It's not my business. The only thing I can do is advise them. And if they choose not to listen to it, there's nothing I can do. And WUNMI, don't have issues. Oh, try and settle this thing. Okay, ma. Thank you, ma. Mommy, I tell her to sell to Kinika. Okay, she, yami. Thank you, ma. Do you understand? It's the only thing I can do is to advise them. It's now left for them to decide to take the advice or not to take the advice. But does it stop us from pursuing what we are pursuing? Because justice for Mohbad is not for Mohbad alone. It's for every young upcoming art out there that is aspiring to become a great musician tomorrow, a great entertainer tomorrow, a great actor tomorrow. And to also see that every single person that has done that boy wrong and that we have evidence for is being brought to book. Any other thing is extra.
Okay, sorry, ma. Before I drop the mic, I just want to say you to say something on two things actually. Some people say, and it started with one very black fool like that. He said, or they said, you are doing this because of clouds, without they knowing that even before the demise of Mohbad, Iyabo Ojo's name was already well known. You were well known in most homes. Iyabo Ojo has become a legend in most homes, and it was not the case of Mohbad that made her known to everybody. That's number one. Number two, people who bring up conspiracy theories, please advise them. Use this medium to advise them to go to Panti to help the policemen so that at least we don't need corona inquest. If they have answers to the corona inquest, please help us use evidence they have. Please help us use this platform. Thank you.
My dear, I need everybody to understand one thing. If I choose to pick up on a case to fight for that person or whatever the case is about, if I have to chase clout 1 trillion times to make my voice heard, I will chase that clout. If that's what you people call clout chasing. So they should look for another name. Do you understand? If I choose to fight a curse, I can only fight a curse by going through the right channel and also using my voice to create awareness, because a lot of people pay attention to me. Do you understand? A lot of people pay attention to my page because I'm a known face. So if having to fight a struggle or a battle tomorrow for someone, and I will use an example. There's this boy that killed his girlfriend and he escaped. I think it was one that even came to announce it. And the mother of the girl, I think she's a pastor, and they've been trying to get them to extraditing back to Nigeria to come and face the law. And it's been so difficult for them to do, right? Can somebody remind me the name of that girl? She died. She was killed and the boyfriend escaped. Killed and
Is it the Port Harcourt incident?
No. This one happened, I think, since early this year or last year. The boyfriend is rich. He killed her.
He was brought back to Nigeria recently, right?
And then he ran away. He said it was domestic violence.
He was arrested.
It was declared wanted.
He was arrested.
Yes, recently.
He was brought back to Nigeria recently. Yeah, I know.
Yes. I think Augustine also. During the heat of Mohbad's case, I got a message from the woman in my on my page. She wrote something there. My daughter and the person that killed my daughter, the police have refused to declare him wanted, blah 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 blah. And then I clicked on it and then I went to her page and I saw that, oh, it's the mother of the girl. At first I was like, ah, we don't want distractions, but this is also an important case, which a lot of times I do. What I did was I said, okay, ma, do me a voice note. Explain to me in details what you really want and how far you have gone and everything, and send to me. And I gave her my number, sent to my WhatsApp. And she did. And immediately she did. The first message she sent to me, I forwarded it to the then CP. I said, sir, what is going on, sir? This lady said they've been on this case. You guys have refused to declare this guy wanted. What did he say? No, that they're on it. That da, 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 that she shouldn't worry. That this, da, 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 da. My brother. 3 or 4 days later, they declared this guy wanted. Did I come out to shout about it? To say no, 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 because there are some cases that we handle that we don't have to come out and talk. But there are some cases that we have to come out and talk. Most especially when it involves someone that is also influential or powerful, so that the world can see, and then they that want to now maybe dust it under the carpet will not be able to dust it under the carpet. Ah, what if I do? She dust under the carpet now. I don't get whether you understand what I'm saying. Hello?
Yes, we can hear you, ma'am.
Yes.
We're with you.
So that I had to do. But that did not require too much for me to do. But there are some cases whereby we need to come out and we need to voice out.
Please, I'll be right back. I'm gonna leave the phone playing by itself. I'll be right back, please. If anything, you can mute or anything, but I'll be right back in the next 5 minutes. Thank you.
Titi Kush, how many minutes? How many minutes? The video.
No, the video is 23 minutes more. Change person. Hmm? Change person.
Okay, that's okay.
Nǹkan wà mí ní wà náà ni.
No, that's okay.
Tí wàá ti sí nǹkan tó wà mí ní fóònù náà kò.
Ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ fẹ́ gbọ́ ni?
Well, what I'm even saying is, so kò sí nǹkan kan tó tí wèrè yìí máa sọ tó wà mí ní fún
No, pé tó bá fi lọ ni mò ń sọ.
Um,
Rí nǹkan mú jáde ẹ̀.
Kí lẹ rí mà?
Okay, wọ́n náà wọ́n fẹ́ gbọ́.
Mummy, kí lẹ sọ? Mummy, kí lẹ sọ mà?
Wọ́n ní wọn ò fẹ́ gbọ́.
Ẹ ká má play ẹ̀ gbà, we don't want to hear the voice.
Olórí burúkú ẹ̀, irọ́ ló máa pa gbẹ̀yìn. Ẹ ti mọ̀ pé kò sí nǹkan méjì tó ń jẹ ju irọ́ lọ. Irọ́ ló fi ń sùn, irọ́ ló fi ń jí, irọ́ ni. Tẹ́ bá ti jí báyìí, irọ́ ni. Bó ń sùn, irọ́ ni. Bó lálàá, irọ́ ni. Olórí burúkú, nǹkan kékeré kan ò jáde láti Jerusalem èrí bó ṣe wà yẹn. Chocolate òfo máa jáde láti Nazareth. So wèrè ni. Ẹ má tiẹ̀ fún ní ẹni, ẹ má tiẹ̀ fún lẹ́ni audience. Wèrè ni. Ẹ jẹ́ ká máa fàyàláyà Jùmọ̀kẹ́ ìṣú Jùmọ̀kẹ́ níbi tó jókòó sí, kára máa ní kó máa sín kí sísìn yẹn kó máa kọ kó máa gbé mi parí.
Ìgbà tí ẹ bá fẹ́ gbọ́, báwo lẹ ṣe máa mọ àwọn aburú tó ti ṣe sẹ́yìn? Ṣe báwọn nǹkan tó ti ṣe ló fi máa dọ̀ pẹ̀lú iṣẹ́.
Ẹ̀ẹ́n.
Mo ń bọ̀ mà.
Ok, ṣé recent kìíní kọ́ ni?
Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀ mà. Àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn, Ní sùúrù mà, àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn lẹ fi máa mọ àṣírí coven kínní wọn tó tú.
Èmi
Ó kẹwọn nǹkan tó sọ pé ṣé justice for Baba Mohbad kò ń ṣe nǹkan tí gbogbo wọn ń gbé kiri nìyẹn ni. Ṣèbí narrative tó jù out there, báwo làwọn èèyàn ṣe fẹ́ rí gbogbo àwọn àṣírí ẹ̀? Àwọn old interview tó ti ṣe táwọn ò mọ̀, táwọn ò gbọ́, ṣe bóun là ń play ẹ̀jẹ̀ náà fẹ́ gbọ́.
Oh, no, Titi Kush, Sister Titi Kush, Sister Titi Kush.
Nípa fẹ́ gbé wá tó fẹ́ gbọ́ báyìí ẹ kí ó máa ń dàbí ìgbà tí èèyàn bá ń stress ara rẹ̀ nígbà mi ẹ̀ ń níyànjú.
No, Sister Titi Kush. Mo rò pé ó ṣẹ̀ ṣe eléyìí recently ni. I didn't know that àwọn old video ẹ̀ ni.
Kò lẹ́nu ọ̀rọ̀ náà, old kínní ni kò ṣẹ̀ ṣe. Kò lẹ́nu ọ̀rọ̀.
Oh, ẹ jẹ́ agbọ́rọ̀ sí lẹ́nu ẹlẹ́nu wèrè mo ti.
And and the person that is you need to be taking it easy sometimes, Nita. You need to be taking it easy. I'm calling you out.
Ẹ má wo bẹ̀, ẹ má wo bẹ̀ yẹn.
No, you really need to. Mo rí àwọn comments ọ̀gbà tí mọ̀mí kínní náà give information lọ.
Ẹ gbójú. Sister Titi Kush, àní ẹ gbójú sẹ́, please keep on playing. Keep on playing, àfàyà láyé ẹ̀, a máa pín lọ́tọ̀ọ̀tọ̀ ni. Mọ́mí Yétì, ẹ̀yin máa mú orí àbápá ẹ̀tẹ̀ máa já kúrò bọ́dì ẹ̀ ni. Èmi, ìtàn ẹ̀ méjèèjì báyìí mo máa tú dànù látàtà bá gbọ́ kínní ìtàn, a wà ń lé.
Ó disrespect bàbá Mohbad gan.
Ọ̀ya,
Ẹ lè máa rí gbogbo bóyá disrespect bàbá Mohbad. But gẹ́gẹ́ yẹn ti disrespect. Bọ́lá ń jẹ́ ṣe máa disrespect ayé ẹ̀ nìyẹn lórúkọ Jésù.
lágbára Jésù.
Lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ lórúkọ Jésù díẹ̀ nìyẹn tọ́mọ ẹ̀ bá ṣe báyìí lórúkọ Jésù.
Please go ahead, ma.
Àwọn èèyàn kan sọ pé bóyá máa di real news nìyẹn tó dẹ̀ máa fail tó máa ráṣìírí olórí burúkú ẹ̀ oní desperado.
Ó máa fẹ́ẹ̀lì ni. Àmín.
Mo mọ̀ nǹkan tó ń le tó ń le tó ṣáà ní dandan dandan mo ń gbọ́dọ̀ ṣèyàwó ní age of 24.
Ẹ́ẹ̀, ọmọ ọdún mélòó?
Á ní ó fẹ́ pa ọmọ ẹni, ó fẹ́ pa á lọ ṣe ní dandan dandan age of 24 ló láti ṣèyàwó, ó fẹ́ pa olórí burúkú.
Ọmọ tó ti gbéjì ẹ̀ gbóná, tó ti gbéjì ẹ̀ raná.
Àti 16 years old lọmọ tí ń dókó kiri, ló ti ń lọ sí club, máa lọ sí club.
Gbogbo area ti gbóná.
Ẹ Nàìjíríà máa bàjẹ́.
Gbogbo area.
Ọmọ kékeré, ó ti múra bí adult láti kékeré, ó ti ń ṣe long, ó ṣe gbogbo kinní yẹn.
Ẹ́ẹ̀,
Kí ló dé ganan, Ìyábọ̀? Ó bá yá ara ẹjọ́, ó tún fi tọmọ lé náà wá o. Ah, na wọ́n wà desperate pé láti fẹ́ Naira Marley.
ẹ jọ̀ọ́.
Ọ̀bùn òkúkú dáṣọ kọ́ faṣọ bò ẹ́ kókú sọ nǹkan tó.
Àní ibi tó tutù ní wèrè ẹ máa ń fẹ́ bá sí.
Ó fẹ́ fẹ́ Naira Marley.
Ibi tó tutù ní wèrè máa ń fẹ́ bá sí.
Game up, game up, ẹ má sọ̀rọ̀ lọ kí n fi yẹn sáré lọ ṣe nǹkan tó mo fẹ́ ṣe, 5 minutes máa padà wá.
No, sister, ẹgbẹ́ kìíní yẹn ṣe jẹ́ ká continue, ẹ jọ̀ọ́ mà.
Ẹ ok.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jọ̀ọ́ mà.
So that lè wọ́n ní èpè dáadáa olórí.
Bẹ́ẹ̀ ni, òun ni mò ń sọ, àní a máa fa gbogbo ẹ̀, a máa pín.
Iná yẹn mo fẹ́ kó máa jó lọ ni. Kí iná yẹn máa jó lọ ni, kó máa jó lọ.
Bẹ́ẹ̀ ni, alẹ́ yìí a máa fa gbogbo, a máa pín gbogbo body ẹ̀.
Táwọn olórí burúkú ọlọ́pàá tó sọ pé àwọn ò fẹ́ gbóhùn wa, wọ́n á gbóhùn wa by fire by force. Ó wà very obvious.
Wọ́n tiẹ̀ ti gbá ìyẹn lọ, ẹ wò ó, ìyẹn lọ jíṣẹ́ lélẹ̀ ní. Á níwo ọ̀run ooru o, ẹ jọ. Àwọn tá à ń sọ yóò dẹrù o.
Mo fi sílẹ̀ mo ti lọ.
I didn't even want us to voice out about it.
Love you.
I just wanted Yomi Fabiyi. And he got angry. And then he came out. Was the reason why I also came out for him. Because èmi mo ní coconut head gan. If Yomi Fabiyi is going to be true to himself, I sent him several WhatsApp messages telling him, Yomi, let us handle this thing off social media. He said I have to first go on social media to apologize to him. I said, are you okay? At a point in time, Yomi sent me a message and said, he's enjoying the fight oh, because he's having more followers. I said, you're enjoying the fight. You're having more followers. You're not serious. So I should let us fight for like 2 weeks more. Yes, he said it. I have all the evidence. I submitted it. I'm supposed to do a case with Yomi. I just left him because at the time when I was supposed to do a case with him, Okuro Nigeria, Osakuro Nigeria. Yes, his case is still pending. And then by the time he came back, Obimo, oh, let me just, but it's there. I never closed the case. It's there. All these things I'm telling you now is there. And if Yomi wants to do a case with me, I will do that case with him. I only left him torí ọmọ tó bí. Kọ́má lè sọ pé Ìyábọ̀dé ó kàn rán gbogbo àwọn colleague lẹ́wọ̀n. That's why I left him. He said it. So there are some cases, like Mohbad's case was already made public. And the people that Mohbad is accusing for bullying him are known people in the society. He was already buried as That when I came out. So the best I could do was to speak out. So if speaking out for him to be exhumed, for there to be a justice for Mohbad to be implemented, is me chasing clout, I will chase the clout 1,001 times with my head high and my coconut head intact. Because when I check my inner heart, am I truly fighting for justice? Yes. Every fight that I come out to fight is not my personal fight. I've never had any problem with Baba Ijesha, not once. That man has never done me no wrong. But would I say because he has never done me no wrong and he molested an underage girl, I should cover him up? Hell no. And I start to say it again. If my son should do that, he goes down. I'm sorry. That is who I am as a person. That is who I am as a person. And if I do something like that, I should go down for it also. That is who I am as a person. And if my campaign for LP, why did I choose LP? That's my choice. That's what I believed in. Do I have a right to my choice? Yes, I do. As a citizen of this country, I have a right to my choice. Because during the EndSARS, I made it clear that I was not going to support any APC or PDP. I have always supported APC or PDP. Always supported APC or PDP. I supported Goodluck during the time he came in. I supported Fashola during the time he came in. Goodluck is PDP, Fashola is APC. I supported Sanwo-Olu his first term, which is a APC. So I have always supported APC or PDP. But when EndSARS happened and they could not tell us who gave the order, I said it within myself. And I struggled because I really wanted to support Funke Akindele, but because I had made up my mind that I was not going to support APC or PDP, and I wanted to stand on my truth. It's my choice and it's my decision. I knew a lot of my friends were APC or PDP. My man is not even LP. He is not LP. And he was strongly for Sanwo-Olu in Lagos State. But I stood my grounds on my belief. Does not mean I have any problem with any APC person. No. Yes, I am angry they gave us Buhari. I'm sorry. That's how I feel about it. Because I didn't see him as someone that was going to take us anywhere. That's my truth. I will say it. I don't care. If me coming out to say my truth is them saying I'm chasing clout, then let me chase that clout. Because today now all of us go drink the garri. The only thing happen for this country now, we all go suffer am. Yeah. Fuel increase now, we all go buy am expensive. This will increase, we go buy am expensive.
Waiting now. They never do. They never do the justice.
Do you understand? So it's me. That's who I am as a person, and people need to understand that this is who Iyabo is as a person. If I see a case tomorrow, like now I've said it though. Next year I don't want to do anything. I just want to be enjoying myself. I want to focus on me. I don't want to do anything. I don't want to. But I know me. Even Paulo said, you. Now sleep, I go sleep, I go wake up, I go see say internet don't scatter. Because tomorrow something else might happen and it will trigger me to fight for that thing. And I would come out and fight. And if people say, oh, she has come to chase clout again. Well, that's on you. That is on you. That's on you. Is it giving me money? No. Is it giving me more enemies? Yes. But am I speaking my truth? Yes.
Do you know how many children have been molested after this Baba Ijesha saga? Do you know how many? Do you know how many children could come out and confront their, what do you call them? Do you know how many of them when that case happened? Yes, a lot of them stood up. A lot of people that could not even voice, a lot of children that could not go and tell their parents that I'm being molested or I'm being abused, summoned the courage to do that. And like I told them, Princess Daughter, when that happened, I said, this battle is not for you alone. It's for every girl child and boy child hide out there who is afraid to come out and say, I am being sexually abused. For them to know they have a voice. And that's why I stood my ground that you guys are not going to make these children chicken back into their closet and say, ah, if they can bully this woman like this and this woman can run away, who am I to come out and say something is going on? I will not allow it. And I stood my grounds and I will do it 1,001 time again. Did it work? Yes. Because even in my industry now, a lot of people, you cannot go there now anymore and they will be telling you, "Eh, kíníkan, kíníkan, eh, gbogbo wọn ṣọ́ra wọn ni. Come about casting wọn jáde." So yes, it worked. And I'm sure it's working. We have to keep speaking up. Yes, our country is underdeveloped. Yes, we don't have a system that works. But who are the system? Who are the government? It is we the people, we the humans. It's not the dogs or the chickens or the lizards. It's we, the humans, that are the government, are the people. And we cannot all be afraid. Because the first thing that kills every single human being is your fear. Your fear to own your truth and your fear to speak your truth. And I will not be part of the people that would encourage fear. Because my legacy is for you to learn how to be bold enough and for you to stand on your truth and stand on your right and stand on your ground. And even if you have to die by that, stand speaking your truth. Cowardness is never in my dictionary. It will never be my dictionary. There's no amount of way you want to drag my daughter or my son from now to tomorrow because I have trained them that way. To grow that thick skin and to understand that you must stand your grounds and stand your truth. Yes, my kids don't like the way they drag their mother and insult their mother, but they understand that that is who I am. And my man has come to understand that is who I am. I would always say my truth. So people will, you guys are going to get used to me chasing clout, though, if that is what you call it, clout chasing. But is my clout chasing, is it helping? Yes. Did that girl get justice? Yes. Is she doing fine now? Yes. That is my win. Not all the insults and everything that is being thrown at me. No. So I don't really care how much they say I'm chasing clout or I'm doing this. We will continue to speak our truth. Not everybody is designed to keep quiet. Not everybody is designed to not get involved in personal issues or things that matters. Yes, I understand and I respect every single one of my colleagues or friends or people who don't like getting involved. I respect it. But this is who I am. And that is why I would never do politics. Never. Tomorrow I can choose and say, you know what, I want to support APC. I can choose tomorrow and say, okay, I want to support AD. I can choose tomorrow and say I want to support PDP. I'm not a politician. It's the individual that is going for that post that I'm interested in. I have never single-handedly supported PDP all through or supported APC all through. Mm-mm. You can see me support PDP in this state, support APC in that state, support LD in that state. It's individual's interest to me. It's not a political party interest. I've never been registered to under any political party, and I do not intend to ever in my life. Not in this lifetime, anyways. But I will continue to speak my truth because I want to be free. When you join a party, you can't talk. You have to obey rules. You have to do this. I don't want to be caged. I want to be free to say, "Bẹ́ẹ̀ bá ń ṣòṣì, ẹ wá ẹ̀ ń ṣòṣì. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń ṣe dáadáa, ẹ wá ẹ̀ ń ṣe dáadáa."
Àǹtí Títí,
To be free.
Àǹtí Títí,
That's why I cannot, you cannot see me.
ẹ jọ Pat, ṣé ń gbọ́ mi? Ẹ kalẹ́ mà.
For me,
Àǹtí Títí,
I don't want.
Hello.
Because I don't want any obas to call me tomorrow and tell me Iyabo
Kò sí mbẹ́ àbí? Oh, okay.
I'm a free spirit and I want to remain free so that I can always speak my truth. So that's it. I can go on and on and on.
Ẹ̀ṣẹ̀ máa lọ lẹ́yìn pẹ̀lú nǹkan tẹ̀ ń dálẹ̀ yìí. Èrò tó sì fẹ́ bá yín sọ̀rọ̀ sí pọ̀ ẹ̀yin gan-an.
What about all those guys having different conspiracies that they claim they have evidences? Please let advise them to go to Panti. Please help do this.
We've said it, my brother. We've said it every time here. We said it. We say it always. If you we say it always and every time. And some of them, I like the fact I heard one or two of them say, "Oh, we are getting our own lawyers to do." Yeah, it's good. Don't just say it on social media, though. Get your lawyers and let your lawyers do the needful. Let them go there. Let them investigate for you. Because if you send your lawyers there, you will have a different narrative to talk about. Do you understand? Because it's free. Panti is free. Go there. If those of you abroad that cannot come down, you don't have to come down. Get your lawyers and say, go there. Go there and declare yourself as a concerned citizen of the case. Or like you say, go there and say you're one of Baba Mohbad's lawyer. You want to update yourself on what is going on. They will update you. If you want to fight for Baba Mohbad, that's a different cause. And they have a right to channel their energy towards that cause. So they shouldn't say it's justice for Mohbad. Justice for Baba Mohbad is different from justice for Mohbad. They are two different people. It's a different battle when you're fighting for justice for Baba Mohbad. But what is the fight about? What is the fight about? Is it the identity of his own grandson? Is that the fight? Is it the fact that the police are not doing their job and you people are saying it's WUNMI that killed him? Is that the fight? Is it that the coroner inquest is not going the way you people want it? What is the fight? Because you are not the law and you are not the judge and you are not the investigative people investigating it. So what is the problem? Is it that they're not investigating the matter well? If they're not investigating the matter well, how are you people implementing your own struggle? Have you gotten a private investigator that is working with their own, the government investigator, or you are coming down, you've gotten lawyers that are coming? What is the fight? Because it's not just coming and saying, okay, can you see? They said this, one hand was like this, one leg they bend, do you know this? Do you see? What is... So all these things are just distractions, and a billion and one of that distractions, which I tell Mama Mohbad every time I speak to that woman, it's not going to make me, Iyabo Ojo, Alice Iyabo Ojo, back down. Even the one that we have personal issues, what's her name, my fellow colleague, if she likes, let her come and draw the worst and worst of narratives. We will meet in the court of law, and the law will take its course, because our own fight is different. It has nothing to do with justice for Mohbad. Kem Kem or whatever she has to say, she's hiding. Let her come out of her hiding place and let's settle our own case. It's different. It's nothing to do with justice of Mohbad. So why are they bringing all these personal issues that they have with me? And they
Sorry, I'm going to I'm going to mute.
and all your fight is ending. I'm not taking it to the right authority. So what are you?
Because I think it's the video is repeating itself. So do you want me to mute? Okay, want to mute it. So Tony, you can go ahead because I'm too repeating.
Ẹ jọ̀ọ́ máa bóyá kán gbé mi bọ́lẹ̀ general
Ẹ jẹ́ ká gbé Vengeance wá sókè.
Vengeance fẹ́ wọlé yẹ ẹsẹ̀ ẹ gbé mi bọ́lẹ̀ kán lè gùnkè ẹ ṣé mà.
Wọ́n ti mute mi, mo béèrè pé ṣé mute. I'm back anyway.
Ẹ hold on, sis. A ti ń pè yín látẹ̀kọ̀, a ní bóyá ẹ busy or something.
No, torí pé kinní yẹn ń repeat ara ẹ̀ ni mo fi Mute.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó dàbẹ̀ ṣe mute nìyẹn. Mo sọ pé
Mummy tí ẹ gbé Vengeance sókè mọ́.
Ṣe nǹkan ni. Mr. Toyin, good afternoon.
My sister, good afternoon, ma.
Vengeance, you send the request.
Hello, Vengeance.
Vengeance.
You can go ahead, sir.
No, it's all right. You can continue. I will just talk later. Thank you.
Okay. So, we all heard